Ọjọ́ ńlá, ọjọ́ mánigbàgbé ní ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 1995. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 1995, ìyẹn the 6th of October 1995, nígbà tí wọ́n pa gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ NADECO tó ń jà fún ẹ̀tọ́ olóògbé MKO Abiola, ìyún olóyè Alfred Rewane, nípakúpa sí ilé ẹ̀ tó wà ní agbègbè Odùduwà Crescent ní Ìkẹjà GRA nípínlẹ̀ Èkó. Gbogbo àwọn tó bá jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, pàápàá àwọn tó jà nínú ẹgbẹ́ NADECO tí wọ́n jà fún ẹ̀tọ́ olóyè MKO Abiola tí wọ́n fagilé ètò ìdìbò June 12 ọdún 1993 ẹ̀ ni wọn yóò mọ Alfred Rewane bí ẹni mowó. Kódà síwájú àsìkò náà ní Alfred Rewane ló ti gbajúmọ̀. Wọ́n bá ń sọ àwọn olóṣèlú onítẹ̀síwájú yẹn, progressive politicians ní Nàìjíríà, òkè téńté lórúkọ olóògbé Alfred Rewane yóò wà o. Yàtọ̀ sí pé ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún aṣíwájú ìran Yorùbá olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá yìí ohun tó ní ẹni tó máa ń náwó sí ẹgbẹ́ òṣèlú Awólọ́wọ̀ ìyẹn Action Group AG nígbà tí wọ́n dá sílẹ̀ o. Láti ìwọ̀n ọdún 1950 ní Alfred Rewane ní ó ti ní owó gidi. Kódà òun ló ní gbajúgbajà ilé ìgbafẹ́ tó fẹ́ẹ̀ ní orúkọ àti agbára jù ní Èkó nígbà náà, ìyẹn Rex Club tó wà lágbègbè Yaba, níbi tí gbajúmọ̀ àgbà olórin ní Bobby Benson tó ti máa ń forin dá àwọn èèyàn lára yá. Yàtọ̀ sí pé bàbá yìí ó máa ń ná owó fún Awólọ́wọ̀, ọmọ ẹgbẹ́ òṣèlú Action Group lòun náà, kódà olóyè ẹgbẹ́ ni. Ṣùgbọ́n o, ètò wa jẹ́ kí orúkọ bàbá náà kó má parẹ́ láàrin àwọn Yorùbá àti láàrin àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nípa tó kó lásìkò tí wọ́n ń jà fún ẹ̀tọ́ olóògbé MKO Abiola, tí wọ́n ń bá ìjọba ọ̀gágun Sani Abacha tí wọ́n ń bá fa wàhálà pé kó fi Abiola sílẹ̀ nínú àtìmọ́lé o. Àsìkò yìí gan-an òní Alfred Rewane ló tún lórúkọ, torí ẹ lọ ṣèwádìí ẹgbẹ́ NADECO yìí, ẹni tó ná owó sí jù, tó náwó sí jàǹgbara Abiola jù, òun ni Alfred Rewane. Kódà inú ilé ẹ̀ ni wọ́n ti di orúkọ ẹgbẹ́ àjìjàǹgbara padà sí NADECO nígbà náà o. Ṣùgbọ́n o, bó ṣe di ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 1995 tá à ń wí ní ariwo ńlá mà sọ káàkiri Nàìjíríà o, nígbà tí àwọn agbanipa kan tí wọn kò ju márùn-ún lọ tí wọ́n gbé mọ́tò Peugeot wọ ilé Alfred Rewane tó wà ní nọ́mbà 100 Odùduwà Crescent lágbègbè Ìkẹjà GRA nípínlẹ̀ Èkó. Wọ́n sọ fún gate man ilé ẹ̀ pé iléeṣẹ́ tó dá sílẹ̀ nílùú Sápẹ́lẹ́ tó wà nípínlẹ̀ Delta àsìkò yìí, iléeṣẹ́ Life Flour Mills làwọn ti wá. Kíákíá ni gate man ló ti ṣí géètì fún wọn nígbà wọn dárúkọ pé òṣìṣẹ́ ẹ̀ làwọn, tí wọ́n sì mú un lọ sí ibi tí ọkùnrin ẹni ọdún 89, 79 years of age náà ni wọ́n mú lọ. Bó ṣe ń gòkè, bí gate man bó ṣe mú àwọn àlejò Alfred Rewane tí ó mọ̀ kọ́ gbanipa ni wọ́n, bó ṣe mú wọn gòkè ilé ẹ̀ lọ ní làwọn yẹn kò fura, wọn kò fura rárá. Wọ́n dẹ̀ ṣe gòkè ilé bàbá náà ni wọ́n fa ìbọn yọ tó sì pa lẹ́sẹ̀kẹsẹ̀ láì mú nǹkan kan nílé ẹ̀ tó fi sá lọ. Níṣẹ́ láriwo ńlá sọ jákèjádò Nàìjíríà, tápọ̀ èèyàn sì ń sọ pé ọ̀gágun Sani Abacha ló pa Rewane nítorí pé ó ń ṣàtìlẹ́yìn fún MKO Abiola láti gba ìjọba ìpadà fún un. Síwájú ìṣẹ̀lẹ̀ yìí, àwọn èèyàn ti ń gba Alfred Rewane láti ń gbà nímọ̀ràn, pàápàá àwọn ẹbí ẹ̀, pé kó wá àwọn ọlọ́pàá tí yóò máa ṣọ́, nítorí ó ṣeé ṣe kíjọba Sani Abacha pa pẹ̀lú bó ṣe ń pa àwọn tí wọ́n ń gbógun ti ìjọba ẹ̀ nígbà náà. Ṣùgbọ́n ṣé ẹ̀mí sì tí Rewane fún wọn. Bàbá náà ní kí ni arúgbó bíi tòun wá ọlọ́pàá tí yóò máa ṣọ́ kiri fún? Ó ní kí ló tún kù fún un láyé, nítorí ẹni bá pa arúgbó ó kàn fẹ́ kó kìkì ẹ̀ tán ni, nítorí pé wọn yóò sì máa sọ nípa ọkùn ẹni tí arúgbó tí wọ́n pa náà, ṣùgbọ́n ẹni tó pa yóò kàn ìdí nínú yọ. Afurasí méje ni ọwọ́ padà tẹ̀ lórí ikú bàbá yìí, ṣùgbọ́n àwọn márùn-ún nínú wọn ló kú sínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ilé-ẹjọ́ tú àwọn méjì tó kú sílẹ̀ lọ́dún 2011. Fún àǹfààní èèyàn ọmọ Yorùbá tòótọ́, orúkọ àwọn afurasí tó kú sínú ẹ̀wọ̀n ní Sylvester Iyasele, Saturday Ẹgbẹ́múdé, Ọlábánúsọ Akeem Ali àti Sunday Ọbánobi. Àwọn tí ilé-ẹjọ́ tú sílẹ̀ lọ́dún 2011 ní Elvis Irenuna àti Lucky Igbinovia. A gbọ́ pé gómìnà tẹ́lẹ̀ kan nípínlẹ̀ Delta tá a forúkọ bò láṣìírí ó mọ̀ nípa ikú olóògbé Alfred Rewane. Ṣé ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tó pàdé, ẹ máa pín nǹkan kiri, ìyẹn pé ẹ máa share, kí ẹ sì máa darapọ̀, ìyẹn subscribe. Ẹ bá ní ohunkóhun.